Ẹnìkejì mi, ẹnìkejì mi, dìde! Ẹnìkejì mi, dìde! Dìde! Ẹnìkejì mi, dìde! Àkókò tó yẹ kó jáde láyé kọ́ rèé, àkókò tó yẹ kó kú kọ́ rèé. Olóore ló ń gbé ẹ̀yìn. Ìpè tó ti ń retí fún ti pẹ́ rèé. Olùrànlọ́wọ́ tó ti ń retí ìpè rẹ̀ tipẹ́ wo ló ń gbé ọ yìí. Gbogbo làálàá rẹ. Lówùrọ̀, lọ́sàn-án, ní alẹ́, ìgbà òtútù, ìgbà òjò àtìgbà ẹ̀rùn, gbogbo àwẹ̀ rẹ, gbogbo àdúrà làálàá rẹ, gbogbo iṣẹ́ rẹ, àkókò àtijọ́ lóde yìí. Olóore ló ń pè ọ yìí. Ẹnìkejì mi, ẹnìkejì mi, olóore rẹ ló ń pè ọ yìí. Dìde. Wò ó, ẹnì kẹta, ẹnì kejì wa ò lè dìde. Ẹnì kejì wa ti kú, ó ti lọ, ó ti bá tirẹ̀ lọ. Wọ ọjọ́ tí gbogbo wa délé ayé àti gbogbo ọlá àti ọrọ̀ tí ẹnì kejì wa jẹ nílé ayé, èwo ló jẹ́ tèmi àti ẹ̀mẹ́? À ń ṣiṣẹ́ lọ́sàn-án, à ń ṣiṣẹ́ lówùrọ̀, à ń ṣiṣẹ́ ní alẹ́. Gbogbo ìgbádùn tí ẹnì kejì wa ń rí, òun nìkan ló ń dájà ìgbádùn rẹ̀. Kí ní àǹfààní èmi àti ẹ? Kò sí àǹfààní tí àkìtàn ṣe fọmọláyè ju kán lu àkísà, kán lu ẹ̀gbin, kán dà sórí rẹ̀ lọ. Kó o pè é jù bẹ́ẹ̀ lọ. Wò ó, ti dòkú. Wò ó, ẹnì kẹta mi, jẹ́ kó dìde. Kò sí àǹfààní fẹ́mi àtìrẹ tí ẹnì kẹta wọn ò bá dìde. Wò ó, gbogbo eré wa nínú ayé ó ti dópin nìyẹn. Ẹni tá à ń ṣiṣẹ́ fún ló ti sùn sílẹ̀ yìí. Kí náà fà ní ẹ̀mí àti ẹ̀ nínú ayé? Àti wípé tá a bá ní kárò nínú ìfọ̀, èèyàn máa kọ́ra dé èmi. Ẹnì kẹta, jọ̀wọ́ jẹ́ kí ẹnì kejì wa kó dìde. Kò sáǹfààní fẹ́mi àti ẹ̀tẹ́nì kejì wa ò bá dìde. Jẹ́ kó dìde. Ẹnì kejì mi, dìde. Wò ó, má wulẹ̀ parọ́ wá fún mi. Ṣé ìwọ ò mọ̀ ni? Odidi oṣù 9 lèmi àti ìyá lò pẹ̀lú ẹnì kejì wa nínú ìyá. A lo oṣù 9 láì jẹ láì mu. Àwa délé ayé tán. Ọjọ́ tí a délé ayé, wọ́n rí mi gẹ́gẹ́ bí ẹni bí. Wọ́n gbé mi, wọ́n lọ rí mi mọ́lẹ̀. Wọ́n lé mi ti di ibi. Ipò ẹ̀gúsí mi ti di àìjírí mọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé bí ò sé mi, kò sí ohun tẹ́nì kejì mi fẹ́ fi mí nínú ìyá mi. Wo, wọ́n wá sí èmi, wọ́n lọ rí èmi mọ́lẹ̀pẹ̀, wọ́n rí mi mọ́ yẹ̀pẹ̀, wọ́n pe èmi ní ibi. Ẹnìkejì mi wá ń bẹ nínú ayé, ó ń gbádùn. Èmi wá ń bẹ nínú yẹ̀pẹ̀, mo sì ń gbégbé ayé ìnira. Ìgbàgbọ́ tí wọ́n ní wípé kán rí mi mọ́lẹ̀ kí ibi máa bá tiẹ̀ lọ. Àwọn ò mọ̀ pé ọjọ́ tí olubi bá jáde ní ayé, ọjọ́ ìlibi máa ń padà kúrò ní ayé. Àwọn ò mọ̀ pé nínú ìnira lèmi lò nínú ayé. Kí náà fà ní èmi àtìrẹ gan? Kí ni wàhálà rẹ? Ìwọ náà tiẹ̀ wò gbà tó o ti délé ayé, wàhálà tó ń ṣe lóòrọ̀, lọ́sàn-án, náà alẹ́, ṣé kò sú ọ ni? Wò, jẹ́ kí ẹnìkejì wọn máa lọ. Sórí olóore tó ń pè é, ó kàn ń pè é lásán ni, kò lè dìde mọ́. Sórí ire yìí, ha, ire yìí máa pọ̀ gan o, ire yìí máa tóbi gan. Òtítọ́ gbogbo iṣẹ́ tí ẹnìkejì wá ṣe ní ayé, ire rẹ̀ lóde yìí tó ń gbàwẹ̀ lọ́sàn-án àti ní òru. Àkókò ire lóde yìí, inú mi wá dùn wípé kòríta àṣeyọrí lẹ̀mí rẹ̀ wá pẹ̀, ògo wá dé tán, ẹ̀mí rẹ̀ sì pin. Èyí ló fún mi ní ìdùnnú gan wípé kó gan jáde kó ní ayé. Ṣó o wá rí oore tí ó gbà yìí, bí ó ṣe tọ́ sí ẹnìkejì wa ni ò tọ́ sáwa náà. Ṣùgbọ́n tá a bá wá jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ yìí, ẹnì kẹta, èrè kí ni èmi àti ẹ? Èmi á máa bẹ nínú ìsàlẹ̀, màmá jẹ́ ìyà. Wọ́n ti rí èmi mọ́lẹ̀, òun bẹ lókè pẹ̀, òun tẹ̀ mí mọ́lẹ̀. Ìgbà mi àti ẹ̀tọ̀ lé mi lórí, àárín kọjá lé mi lórí, àárín bàṣubàṣu. Òun ò mọ̀ pé èmi mò ń dá ibi dúró fóun lókè pẹ̀. Wò ó, ilé yìí máa lọ dúró ní ọ̀run kínní títí dé ìgbà tí ìdájọ́ ó fi dé, tí èpè ó fi fọ́n ní ọ̀run, tí ọmọ ènìyàn yóò fi wọ ní àwọ̀sánmọ̀. Ìgbà ilé lọ̀gá ògo yóò tó ká ire yẹn kúrò. Báwo, ire yìí pọ̀ gan-an.
Nílé bàbá àtìyá rẹ̀ kò sẹ́ni tó rí irú rẹ̀ ìgbà yìí. Wo, èyí ló dùn èmi nínú pọ̀ kóun náà kó wọnú pẹ̀ kúrò ní ayé. Wo, òtítọ́, èmi àti oṣù 9 la lò ní inú pẹ̀lú ẹnìkejì wa ọjọ́ kan bí wa sí ayé. Òótọ́ ni, tá a bá ní ká ro dídùn ìfọ̀, ìyẹn á máa họra kan igun ni. Tá a bá ní ká ro béjò ṣe gùn tó kí ẹ dáná sun àájò ìlébọ̀n. Tá a bá ní ká dijú kéèyàn burúkú kọjá, èèyàn rẹ lè pẹ̀lú rẹ̀. Tá a bá ní ká tìrò ẹnìkejì wa, tá a bá ní ká tìrò ẹ̀dá ọmọ adarí o. Òtítọ́ ṣòro ẹnìkejì wa yìí, tí ó tó bá ti kúrò ní ayé, ìrìn àjò mi àti ẹ ti parí. Tó bá ti kúrò ní ayé, iṣẹ́ mi àti ẹ ti dópin. Làálàá tẹ́lẹ̀ àti ẹ ti láyé ó ti dópin. Jẹ́ ká rántí ẹnìkan, jẹ́ ká rántí ẹ̀jẹ̀ ìlú àgùntàn tó ń bẹ̀bẹ̀ fún àánú. Jọ̀wọ́, jẹ́ ká rántí igi àgbélébù, ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ẹnìkejì wa padà, tí ẹ̀jẹ̀ rẹ̀ ti sunkún fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí igi àgbélébù. Jẹ́ ká rántí ọjọ́ kan, jẹ́ ká rántí pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Jẹ́ ká rántí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Jẹ́ ká rántí nínú ìwé mímọ́ wípé mi ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ó ṣe kó orúkú ọ̀dà, àti wípé àkókò ire rẹ̀ ló dé yìí, àkókò àánú ló dé yìí. Olóore tó ti ń retí tipẹ́, ìbùkún tó ti ń retí tipẹ́, ṣó wa rántí wípé ire tó fi ń pe ẹnìkejì wa yìí, ẹnìkan ò rí ìgbà nínú ìran wọn rí? Wá wò ó, tá a bá ní ká dájú ẹnìkejì wa báyìí, tá a bá ní ká dájú rẹ̀, wò ó, àyìnbóyè àwọn èèyàn tó tẹ́ pé nínú ìyà ni wọ́n kù sí nínú ìran rẹ̀. Pàápàá ọ̀pọ̀ ẹ̀rọ ló ń bẹ ní ìta tó tẹ́ pé látọwọ́ ẹnìkejì wa ni wọ́n ti là, ni wọ́n ti lù. Tá a bá wá ní ká dájú rẹ̀ délẹ̀, kí ni a fẹ́ sọ fún àwọn èèyàn wọ̀nyí? Kí lèmi àti ẹ fẹ́ kọ sílẹ̀ nígbà tá a bá ń jábọ̀ ẹnì kẹta tẹ́ká dáríjì? Wo, yóò kú ni bó ṣe kú, ìkò lè dìde mọ́. Wọ́n ó dìgbà èmi ń bá tèmi lọ, ó tún di ayé mi. Ẹnì kejì mi, ẹnì kejì mi, dìde! Ire ló dé yìí. Ẹnì kẹta wa ti lọ. Dìde, ẹnì kejì mi, dìde! Àfìgbà tó dìde. Ẹnì kejì mi, kòríta àṣeyọrí ló pọ̀ yìí. Ó kù díẹ̀ kó o náṣeyọrí, ó dẹ̀ fàyè sílẹ̀. Ògo rẹ̀ dé, ẹ̀mí rẹ̀ sì pin. Ẹnì kejì mi. Wòmí àyànfẹ́, iye rẹ̀ ò tí ì ṣí náà, iye rẹ̀ ò tí ì ṣí. Jọ̀ọ́, jẹ́ kémi àtẹ́jọ́ sáré gbàdúrà yìí pé orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọlọ́run àánú o, ogun ògòdé ẹ̀mí pin, má jẹ́ ó tọ́ sí mi tìrantìran. Ogun ògòdé ẹ̀mí pin, má jẹ́ ó tọ́ sí mi tọmọtọmọ. Ẹ sọ́dàdúrà. Oh my God, oh my God! Jésù Olúwa wa, àmín. Jẹ́ kí iye rẹ̀ ṣí ìránṣẹ́. Ọ̀pọ̀ èèyàn ti kú sí kòríta ògo. Ìgbà tí ògo ẹlòmíì dé, ẹ̀mí rẹ̀ ti pin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti kú tógótógó. Wo ìránṣẹ́, àkókò rèé. Gbọ́ mi sà, jọba mi fi ọ̀rọ̀ ìránṣẹ́ fún èèyàn 10 péré. Oh my God! Fi ránṣẹ́ fún èèyàn 10. Àsọtẹ́lẹ̀ rèé, ìwọ tó o bá lè fi ọ̀rọ̀ ìránṣẹ́ fún èèyàn 10, májẹ̀mú ògo díẹ̀ mi pin ní orúkọ Jésù kò ní tọ́ sí ọ. Oh my God! Àmì kan pẹ̀lú fáyà kan sà kàn tẹ́ ẹ̀ jẹ́ kí iyè rẹ ṣí. Bá mi fi ọ̀rọ̀ ìránṣẹ́ fún èèyàn 10. Ọ̀rọ̀ yóò ti yẹ ọ̀nà ìrànlọ́sì ń wò. Fi ránṣẹ́ fún èèyàn 10 péré. Tó o bá lè fi ránṣẹ́ sà, mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè, kí ọjọ́ 10 tó pé, ilẹ̀kùn àánú tó tì mọ́ tipẹ́tipẹ́, ọ̀run ṣí fún ọ. Jésù Olúwa wa, àmín. Jọba mi ṣí ẹ̀, bá mi ṣí ẹ̀ fídíò yìí. Ogun ògòdè ẹ̀mí pin kò ní jẹ́ tiẹ̀ tìrantìran. Àmín. Shalom.